Kódò rí kódò òjòjò mi ṣe ewébẹ̀ ọjà. Ọ̀rọ̀ dùn rawọ́ lókè, òṣùpá bomi lójú rètérètè. Asọ̀rọ̀ débi ìwárìrì, omi bọ́ lójú àwa.
Pàìtọ́ wa, kí ló dé? Èmi wá lẹ wá ń sunkún fún.
Èní ni ọjọ́ ìbí Múlíkàtì Ẹniọlá Adéwùnmí.
Ẹ jẹ́ á lọ bẹ̀ ká lọ bá wọn ṣayọ̀.
Kì í kúkú ṣẹjọ́ àwa náà, òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún ni ò jẹ́.
Ikú ìbá gbowó àbá fún lówó, ikú ìbá gbẹran àbá ràgbò fún, ó padà mẹ́ni re lọ. Múlíkàtì Ẹniọlá Adéwùnmí, ìyá Mùtíyàtì, ìyá Abíọ́lá Adéwùnmí, ìyá Bọ́lájí Adéwùnmí. Ó mọ̀ ṣe ká tó rẹ́ni re, ó dọ̀run alákejì. Kó o mọ̀ jẹkùn, kó o mọ̀ jẹ kòló o. Ohun tí wọ́n ń jẹ lájùlé ọ̀run ni kó o máa bá wọn jẹ. Kú mẹ́ni re lọ.